Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Nǹkan tí mo fẹ́ bá wa sọ, just a quick one. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ T-shirt birthday on the 20, not on the 21 ní gbowó mọ́ ní Nàìjíríà. Ẹ pè Yọ̀mí sórí +2349091200467, +2349091200467. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra T-shirt ìjọ birthday, and on the 20th of this month ní last day tí wọ́n máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. N tí mo fẹ́ sọ fún wa lénìí ni wípé ẹ̀yin ọkùnrin náà ni mo tún fẹ́ bá sọ̀rọ̀ àtobìnrin. Number one, obìnrin tó bá ti lọ fẹ́ ọkùnrin tí insecurity ń dà láàmú, ọkùnrin tó ní low self esteem, ọkùnrin tó ń feel insecure pẹ̀lú success ẹ̀, kò sí nǹkan tó lè ṣe sí, kò sí nǹkan tó lè mọ̀ ṣe lójúrú ọkùnrin náà tó máa mọ̀ ṣe. Bí gbogbo ayé bá ń celebrate ẹ, irú àwọn ọkùnrin báyìí á máa run ẹ down ni. Bí gbogbo ayé bá rí nǹkan tó dáa nípa ẹ, àwọn ọkùnrin báyìí wọn ò kí ń rí nǹkan tó dáa nípa obìnrin tí wọ́n bá fẹ́ tó dẹ̀ ń feel insecure pẹ̀lú. Bí gbogbo èèyàn bá ń celebrate ẹ, ìṣubú ẹ nírú àwọn ọkùnrin báyìí máa máa wá. Kò dẹ̀ sí bó o ṣe lè láyọ̀ nínú irú ìgbéyàwó báyìí àfi tí o ò bá ní growth mọ́, àfi tí o bá máa wà lójú kan bí omi adágún, àfi tí Ọlọ́run bá máa dá ọwọ́ oore dúró nínú ayé ẹ. Tó bá ti lọ fall sí irú àwọn ọkùnrin báyìí bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, àwọn ọkùnrin tí insecurity máa ń dà láàmú, àwọn ọkùnrin tí wọ́n máa ń ní low self esteem, àwọn ọkùnrin, torí oníkálukú ló mọ bí Ọlọ́run ṣe dá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé àwọn obìnrin míì wà tẹ́ pé leader ni wọ́n, wọ́n dẹ̀ máa remain a leader. Bẹ́ẹ̀ tó bá lọ fall sí ọwọ́ ọkùnrin tí ò ní understanding pẹ̀lú ẹ̀, nǹkan tó lè ṣe ni wípé tí ò bá ti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń la nínà wá. Tó bá ti la nínà wá, jọ nítorí Ọlọ́run, má wulẹ̀ dúró, torí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò lè ṣíwọ́ láti máa nà ẹ́. As long as tọ́lọ́run bá ti ń bless ẹ, ìwọ obìnrin, o ò lè bọ́ nínú ìyà yẹn. Irú ọkùnrin bẹ́ẹ̀, inú ẹ̀ ò lè dùn sí ẹ, and you are not even safe with that kind of a man. Ọkùnrin tó bá ti ń feel insecure pẹ̀lú ẹ, ọkùnrin tí ò bá ti lè stand success ẹ, ọkùnrin tó bá ti ń wò wípé why tó ṣe jẹ́wọ́ lòun wà successful, ó yẹ kó jẹ́ òun, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò lè sí. Tó bá ṣọ́ra, òun ló máa padà pa ẹ́. Àwọn sentiment a máa ń tì bọ̀rọ̀ sentiment, ha, ọmọ mi, mi fẹ́ kọ́mọ mi jìyà. Bó ṣe bá ṣe ń ṣe, tó bá ṣe fẹ́ kọ́mọ ẹ jìyà, ìwọ fúnra rẹ náà má wá ìyà fún rẹ. Kò yẹ kí ìwọ náà jìyà. Tó bá ti ní ọkùnrin tó ń feel insecure pẹ̀lú ẹ, tí ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò support ẹ, tó jẹ́ pé gbogbo báwọn èèyàn bá ń gbé ẹ gẹ̀gẹ̀, ó máa máa condemn ẹni, tó jẹ́ pé tí o bá ń ṣe dáadáa lójú ayé, burúkú ló jẹ́ lójú tòun, o ò lè nífọ̀kànbalẹ̀. It's just fear of the unknown ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àti pé àwọn society wa máa ń fi ẹnu tie obìnrin down. Obìnrin lè jẹ́ àkọ́fẹ́ ìyàwó nílé ọkùnrin, kọ́kọ́ ẹ má bímọ síbòmí, kó náà má bímọ síbòmí, kó jẹ́ pé àkọ́fẹ́ ènìyàn, kó má ní fọkànbalẹ̀. Ó dẹ̀ lè jẹ́ ìyàwó kẹrin níbòmíì kí ọkàn ẹ balẹ̀. Obìnrin lè bí gbogbo ọmọ inú ẹ̀ síbì kan, kó dẹ̀ jẹ́ pé àtòun àtọkọ ẹ̀ wọ́n fẹ́ èèyàn míì, kọ́kàn ẹ̀ má balẹ̀, ṣùgbọ́n kó má bímọ síbòmíì, kó dẹ̀ ní ìfọkànbalẹ̀. Ẹ má jẹ́ ká máa waste life wa sí marriage. Da kò yẹ kí marriage wà bitter, kò yẹ kí marriage wà painful. Ó yẹ kí ọkọ ọkùnrin wà supportive ni. Ó yẹ kí ọkùnrin ní understanding pẹ̀lú ìyàwó ẹ̀. But tó bá ti ń di pé ọkùnrin ti ń envy ìyàwó ẹ̀, tó bá ti di wípé ọkùnrin ti ń feel insecure, tó bá ti ń di pé gbogbo ayé ń pọ́n ìyàwó lé, ọkùnrin ń run ẹ̀ down, ìyẹn ò kí ń ṣe marriage mọ́, ó ti di ọ̀tá, ó ti di ọ̀tá. Má jẹ́ kí nǹkan kan tó ẹ̀, because irú ọkùnrin yẹn, the moment tó bá ṣì ń grow, o ò safe láti bá gbé. Òun ló máa pàpà pa ẹ́ dànù, òun ló máa pàpà waste ẹ́ dànù. Ẹ má máa wò pé, "Ah, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?" Ibi tó bá dé náà ló ti máa bẹ̀rẹ̀. Ó better kí ẹ̀mí ẹ̀ wà. Tó bá ti ń nù ẹ̀, wàhálà ni.
Kò lè ṣíwà tí máa lù ẹ́ mọ́. Bí ò bá lù ẹ́ tó fi sínú torí pé ó ń run ẹ down, o ò lè ní fọkànbalẹ̀. Marriage is not meant to be painful. Tó bá ti ń di pé marriage wà painful, ó ti ń di ìpayín keke. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ pa. Ẹ̀yin ọkùnrin náà, ẹ ẹ̀ lè fipá móbìnrin, ẹ ẹ̀ lè force obìnrin, ẹ ẹ̀ lè fipá móbìnrin, pàápàá tí obìnrin bá ń ṣoríire àbí tóbìnrin bá ń ṣe nǹkan tó believe nínú ẹ̀ tó ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ support ẹ, ẹ support ẹ. Ẹ má jẹ́ kí ìlara, ẹ má jẹ́ kí ẹ ẹ ẹ ẹ pé ìlara kó ṣe yín débi wípé ẹ ní lè fún ìyàwó yín ní support. The moment tẹ́ bá ti fún ìyàwó yín ní support, ara ibi tí ẹ ti máa ń jẹ́ kí obìnrin wò ta nìyẹn. The moment tí ẹ bá ti ń feel insecure, tẹ́ ti ń condemn obìnrin, tóbìnrin dẹ̀ ń bọ́ta, tó ń rí ẹni tó ń gbà lọ́wọ́ gbà lẹ́sẹ̀, tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀, tó ń ba káràmásìkí nǹkan tó ń ṣe, ẹ ti ń ti obìnrin yẹn síta nìyẹn. Ẹ ní jẹ́ kóbìnrin yẹn open up fún yín, ẹ ní jẹ́ kóbìnrin yẹn fi inú wọ̀n yín. Obìnrin yẹn á máa take solace nínú àwọn ọkùnrin ìta ju ẹ̀yin tẹ́ jẹ́ ọkọ ilé lọ. Kò ń irú nǹkan tí mò ń ṣe yìí ń sìn kò lè work tí ọkọ mi bá sọ pé, àbí tí partner mi bá sọ pé ẹ kinní kan tí mo dẹ̀ mọ̀ pé a lot of people ló ń benefit nínú ẹ̀, tí mo dẹ̀ mọ́ra mi, tí mo mọ̀ pé mi ò fi ṣe ìranù. Ẹ kọ́kọ́ understand the kind of person tí ìyàwó yín jẹ́. Ẹ tí ìyàwó yín bá ń ṣe nǹkan, ẹ gbárùkù tí ẹ jẹ́ kó grow. Ẹ má jẹ́ alátakò. Ẹ má jẹ́ wípé nítorí pé Ọlọ́run ti fi yín síbẹ̀ fún ọkọ, ó mì wípé kẹ́ wá gbégi dínà success ìyàwó àbí kẹ́ wá gbégi dínà ìlọsíwájú ìyàwó. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan, èèyàn kan sọ story kan fún mi. Ó lóun fẹ́ ṣe nǹkan kan, ó lọ́kọ òun, ẹni tó súnmọ́ mi ni o, ó lọ́kọ òun ṣáà yarí pé òun ò gbúdọ̀ ṣe. Ó lóun wá ṣe kinní yẹn. Ó ní at the end of the day, ó láwọn fa wàhálà, ó ní bọ̀ òun ṣe kinní yẹn. Ó ní kinní yẹn wá wá successful. Ó ní ọkọ òun ló wá ń jójú, nínú ẹ̀ ń dùn jù níjọ́ táwọn ṣe kinní yẹn. Ó nígbà tó wá di after ceremony yẹn tán, tóun wá pè wá bíi pé, "Lágbájá, kí tiẹ̀ ní reason tó fi ní kí n má ṣe kinní?" Ó ní kò má rọ́rọ̀ sọ. Ó ní àfi bíi pé ó ní kò rọ́rọ̀ sọ. Ó lóun wá ń wò nínú pé inú òun dùn pé òun ṣe kinní yẹn, pé because wáyé pé òun ò ṣe é, wípé bí ọmọkùnrin yẹn ò bá ṣe pa àlá mọ́ òun nínú nìyẹn. Àìmọye ọmọbìnrin tí àwọn ọkùnrin ti pa àlá mọ́ nínú, àìmọye ẹni tó ní èròǹgbà kó tó wá marry, tó wò pé àtóun bá marry, ọkọ wọn á support òun, tó dẹ̀ wá marry tán, tó wá jẹ́ pé ẹ̀yin lẹ tún wá ń relegate ẹ̀ to the background. Ẹ̀yìn gbogbo nǹkan èròǹgbà tí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní nínú láti ṣe tó bá ti marry, nínú pé insecurity, nínú wípé ẹ fẹ́ kíyàwó yín grow, ẹ wá ẹ pamọ́lẹ̀ ní kò lè ṣiṣẹ́ yẹn lábẹ́ yín. Èèyàn máa ń support obìnrin ẹ̀ láti grow ni. Èèyàn máa ń support obìnrin ẹ̀ láti grow ni. Tó o bá fẹ́ kí ẹlòmíì máa dó ìyàwó ẹ̀ ń ta, kó fi ẹ́ ṣe figurehead nínú ilé, jọ, nítorí Ọlọ́run, tíyàwó ẹ̀ bá fẹ́ ṣe nǹkan tó mọ̀ wípé nǹkan tó máa fún ní growth ní, no matter what, jọ, ẹ support ẹ, because tó o bá support ẹ, tó bá ń rí support níta àbí tó ń rí ẹgbẹ́ tó ń ṣe the same thing tí ọkọ yẹn dẹ̀ gbà, òun ló máa ń fà tí ó pẹ̀lú nǹkan tí obìnrin fi máa lọ ń dókò ta. Wàhálà máa wà nínú ilé, inú ilé yẹn máa gbóná, kò lè rọgbọ. Obìnrin yẹn ò ní fi inú kan tọ́ ẹ. Obìnrin yẹn á ní àṣírí, kò ní sọ̀rọ̀, kò ní sọ àṣírí ara ẹ̀ fún ẹ. Obìnrin yẹn ò ní lanu sọ nǹkan tó ń ṣe fún ẹ. Obìnrin yẹn á prefer láti bá ọkùnrin ìta sọ̀rọ̀ ju ìwọ lọ. Honestly, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀dẹ̀ máa ń sọ̀rọ̀ àlùfàǹṣá sóbìnrin, mo mọ̀ pé tínú bá ń bí yín, obìnrin lè yí yín lórí nígbà míì, àmọ́ nítorí ẹ̀ lọ́nà ṣe fi yín ṣe orí, nítorí ẹ̀ lọ́nà ṣe fi yín ṣe orí. Ẹ máa ran obìnrin lọ́wọ́ láti grow. Ẹ má fi ipá mú wọn. Tí èròǹgbà bá ti wà nínú wọn, nǹkan tó fẹ́ ṣe bá ti wà nínú wọn láti tọ́rù pé à àlá yìí wà nínú mi, ó ń gbénú mi, mo fẹ́ ṣe, mo fẹ́ grow, ẹ má tìtorí wípé kí wọ́n má bàa tó yín àbí kí wọ́n má bàa jù yín lọ kẹ́ni wọn ò lè ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ selfish interest, self-centeredness, selfish interest ló fi sọ fún ìyàwó ẹ̀ pé kò lè ṣe nǹkan torí pé kó má bàa grow. Èèyàn máa ń support ìyàwó ẹ̀. Ìyàwó tó bá support á love ẹ̀, Á ní conscience. Tó bá tẹ á wò tẹ́lòmíì bá lọ bá ń ta wò pé kí ni mo tún fẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ tí ọkọ mi ò ṣe fún mi. Kò sí bí mo ṣe fẹ́ kó support mi tí ò support mi. But ìyàwó tó ò bá support, I am telling you, ó easy. Ọkàn obìnrin báyìí ló ṣe rí. Ó easy kí obìnrin kan ọkàn wọn, wọ́n wà easily manipulated. Báyìí ló ṣe rí. Tó o bá fún obìnrin ní ìfẹ́, ó easy fún obìnrin kí ó lọ fall sí ọwọ́ ọkùnrin míì. Kódà kó ti marry fún 30 years, tó o bá treat ẹ̀ dáadáa, wàá lose ẹ̀ sí ọwọ́ ẹni tí ò tó ẹ, ọwọ́ ẹni tí ò lè kó bàtà ẹ, ọwọ́ ẹni tí ò tó ẹ ní gbogbo ọ̀nà. Tó o bá tọ́jú obìnrin ẹ, o ò bá máa ṣiṣẹ́ ní NNPC, kó jẹ́ governor, kó jẹ́ kínní, obìnrin á máa fẹ́ ẹ nítorí nǹkan tó wà lọ́wọ́ ẹ tó máa gbà lọ́wọ́ ẹ. Á dẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ, á lọ máa fi do ọmọ kékeré tó wà tó já bẹ́ẹ̀, á lọ máa fi do níta, nítorí ọmọ kékeré yẹn fún ní attention, ọmọ kékeré yẹn ń bá kẹ́dùn, ọmọ kékeré yẹn ń tọ́ sọ́nà, ọmọ kékeré yẹn ń support ẹ. Obìnrin, support la need, love la need. Ẹ má stop obìnrin yín nítorí complex, nítorí selfish interest ti yín. Ẹ má máa stop obìnrin yín láti grow. Ẹ máa help obìnrin yín láti grow. Obìnrin tẹ bá help láti grow, ìfẹ́ yín ò ní kúrò lọ́kàn ẹ̀, kò ní lè do without you. Bẹ́ẹ̀ obìnrin tó o bá help láti grow, ó easy láti dókò ta. Ó easy kẹ́lòmíì fi nǹkan tí ò ṣe pé kíní kan fi tọ́ dó. Ó easy kẹ́lòmíì fi ọ̀nà wọn láti grow kán dẹ̀ fi tọ́ra wọn dó. Ó easy pé ọkàn obìnrin flexible gan. Ó easy kí obìnrin kó tètè fall in love. That is one thing you don't understand. Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa gbárùkù ti àwọn ìyàwó yín. Ẹ máa gbárùkù ti àwọn ìyàwó yín. Ẹ máa gbárùkù ti àwọn ìyàwó yín. Tó bá fẹ́ ṣe nǹkan, ẹ support wọn. Ẹ má máa discourage wọn. Ẹ má máa insecurity, ẹ má jẹ́ kó máa pa yín, because ọkùnrin tó bá ti nírú nǹkan báyẹn, òun ló máa pàpà pa obìnrin yẹn. Honestly, tóbìnrin yẹn ò bá pa, tí ò bá lọ ẹ̀mí ẹ̀, tí ò bá jáwọ́, á jásẹ̀. Tóbìnrin yẹn ò bá jáwọ́ nínú ilé yẹn, á jásẹ̀. Torí pé tí ọkùnrin bá ti wà bẹ́ẹ̀ yẹn, tí obìnrin yẹn ò bá di ẹdun arinlẹ̀ padà, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Á fẹ́ kí gbogbo kọ́bọ̀ tó ń bá máa ná, tóbìnrin yẹn bá máa ná, kó wá látàpọ̀. Nígbà tọ́lọ́run bá dẹ̀ dá obìnrin bẹ́ẹ̀, ọkàn ọkùnrin yẹn kò lè balẹ̀. Ìyẹn gbọ́ tìtọ̀ ojókòó. A máa máa sọ̀rọ̀ ní next program nípa squirting. Ẹ̀yin obìnrin tẹ́ bá ti tó bá ti dó yín, tẹ́ ẹ ti squirt rí, kò ń ṣe pé dó yín tí ẹ dámira o, dó yín tí ẹ ti squirt rí. Ẹ̀yin obìnrin tí wọ́n ti dó tẹ́ ẹ ti squirt rí, ẹ wá kọ, ẹ wá sọ níbo ni squirting ti ń wá. Àwọn kan ní ìtọ̀ ni, kò kí ń ṣe ìtọ̀, ṣùgbọ́n ibi tí ìtọ̀ ti ń wá ló ti ń wá, but separate gland ni òun ti ń wá yàtọ̀ sí ibi tí ìtọ̀ ti ń wá. Ọ̀nà tí ìtọ̀ máa gbà lòun náà máa gbà bọ̀, from separate gland ni squirting ti ń wá. Báwo la ṣe lè dó obìnrin àbí fọwọ́ kan obìnrin láti squirt? Ẹ̀yin tí wọ́n ti tẹ́tí squirt rí, ẹ wá sọ fún wa, because àwọn èèyàn ń bi mí, àwọn fẹ́ squirt, àwọn fẹ́ experience, àwọn fẹ́ experience. Rí experience squirting, ọwọ́ ọkùnrin ló wà. Onídídó wà, wọ́n lè dó obìnrin kó squirt, wọ́n dẹ̀ lè fọwọ́ finger obìnrin kó squirt bẹ́ẹ̀. Ó ní bí wọ́n ṣe ń ṣe, kò ń ṣe bí wọ́n ṣe ń finger tẹ̀bí ń ṣe bẹ́ẹ̀ ṣe máa fi ọwọ́ dó obìnrin tẹ́ bá fẹ́ kóbìnrin dámira lẹ ṣe máa fọwọ́ dó obìnrin tẹ́ bá fẹ́ kóbìnrin squirt. Ó yàtọ̀ síra wọn. Kò ṣe dídó tẹ́ máa dó obìnrin wípé kó dámira ni ẹ máa dó obìnrin tẹ́ bá fẹ́ kó squirt. Squirting dàbí pé bí ìgbà tá a bá ní obìnrin ejaculate náà ni. Ṣe nǹkan máa ní ọkùnrin ejaculate, bí ìgbà tóbìnrin ejaculate ní squirting, but ó ní bí wọ́n ṣe lè fi ọwọ́ dó obìnrin tó máa squirt, ó ní bọ́n ṣe lè fi okó dó obìnrin tó máa squirt. Ó yàtọ̀ sí bọ́n ṣe lè fi okó dó obìnrin ní dídó lásán, ó yàtọ̀ sí bọ́n ṣe lè fi ọwọ́ dó obìnrin ní dídó lásán. A máa máa sọ ní next program. But ẹ̀yin obìnrin tẹ́ bá ti squirt rí, ẹ̀yin tẹ́ bá ti dó èèyàn tó squirt rí, ẹ máa bọ̀ kẹ́ wá sọ fún wa báwo ni, níbo lẹ fọwọ́ kàn. Ẹ̀yin obìnrin, báwo lẹ ṣe feel nígbà tí ẹ squirt? Ẹ má gbàgbé Ọ̀yọ́ model. Gbogbo ẹ̀yin tí ẹ ní problem pẹ̀lú okó líle yín, tí okó yín ò ṣiṣẹ́ dáadáa, ẹ pè Ọ̀yọ́ model sórí +234 806 822 0707, +234 806 822 0707. Gbogbo ẹ̀yin tí ẹ ní problem pẹ̀lú fibroid, diabetics, hypertension, fertility problem issue, Ẹ pè Ẹ̀mí One lórí Àdùnní Alágbo sórí +2348034051533, +2348034051533. Fún Cash Fix náà, mi ò fẹ́ máa polówó wọn, gbogbo yín lẹ ti mọ̀ nípa Cash Fix pé wọ́n ń ṣe bẹbẹ. Ẹ pè wọ́n sórí +447930539854, +447930539854. Àwọn Danabit náà, ilẹ̀ wọn sì ń ta wàràwàrà. Ẹ má wàá gbàgbé o, Danabit fẹ́ẹ̀ ní ilẹ̀ ní Èkó. Wọ́n ti ń ṣètò àti ní ilẹ̀ ètò wọn, ilẹ̀ wọn ní Mòwe lẹ́kọ̀ọ́, ó máa tó ready. Bọ̀ kíyẹn tó ready, ẹ má gbàgbé ilẹ̀ wọn tó wà ní Alábàtà, ẹ má gbàgbé ilẹ̀ wọn tó wà ní Ìdó. Wọ́n ti ń kọ́ yunifásitì yẹn lọ, àní ó ṣe pàtàkì láti táì owó sílẹ̀ o. Ẹ pè wọ́n sórí +2349047797352, +2349047797 352. Ìyẹn Danabit. Àbí kẹ́ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, tẹ́ ti sanwó bèbè, ẹ ní sùúrù. Tẹ́ bá lọ ra nǹkan l'AliExpress, wọ́n á sọ fún yín pé 30 to 40 days. Bèbè yìí ò kì í ṣe ready made, nǹkan tó yẹ pé mi ì gbọ́dọ̀ máa ṣàlàyé ẹ̀ níbí. So ẹ ní sùúrù, bọ́ ó better kẹ́ sanwó sílẹ̀, tó dáwọn tó bá sanwó sílẹ̀ máa kọ́kọ́ dá lóhùn. Tó bá wá ṣẹ́kù ni máa ṣẹ̀ wá dá àwọn tó ṣẹ̀ṣẹ̀ sanwó ní, kó má dàbí ọ̀rọ̀ T-shirt. Gba tá a sọ̀rọ̀ T-shirt ń bìbà, àwọn èèyàn ò tètè káràmásìkì. Nísìnyí, everyday làwọn èèyàn fẹ́ T-shirt, bọ̀ ó ti tán. Àwọn èèyàn tó dẹ̀ fẹ́ fún birthday náà, wọ́n ti pé just 60 people in a restaurant ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ ra bèbè, ẹ jọ̀ọ́, ẹ kọ̀ sí mi láti fi orúkọ lẹ̀, láti sanwó sílẹ̀ sótò tó bá dé, màá lè kọ́kọ́ káràmásìkì yín. Ẹ jẹ́ ká pàdé lórí ètò ní ibi tá a bá ti máa sọ oríṣiríṣi style dídó tó fi ta fi ń dó ara wa, ta fi ń satisfy ara wa, àti àwọn tó bá ti squirt, báwo lẹ ṣe lè ṣe obìnrin tó ṣe lè squirt. Ire o, ó dàbọ̀.